Ẹ káàbọ̀ padà, gbogbo ẹ̀yin ará lé. Báyìí à ń tẹ àtẹ̀gùn, à ń lọ sí abala etí a máa fi kásẹ̀ tó ńlẹ̀ fún tòní. Gẹ́gẹ́ bá a ti sọ ṣáájú níbẹ̀rẹ̀ ètò ńlá pè ní abala bó ti ń lọ. Lábala bó ṣe ń lọ, àlejò wa wọ́n ti wà ń kalẹ̀. Àwọn ni wọ́n máa bá wa tọ́nà wo kókó ọ̀rọ̀ tí a mú wá fún ìjíròrò tòní. Bẹ́ẹ̀ ni, àlejò wa wọ́n jẹ́ olùwòye ìṣẹ̀lẹ̀ àwùjọ. Bákan náà ni wọ́n jẹ́ ẹni tó ní ìmọ̀ lórí bí a ti ń gbé ẹbí jókòó tí a sì ń ṣe àtúntò tó yẹ lórí ọ̀rọ̀ ẹbí. Bákan náà ni wọ́n tún jẹ́ olùwòye lórí bí ètò ẹbí bí ó ti gúnrégé. Àlejò wa, àwọn ni orúkọ wọn jẹ́ Ìyáàfin Ayọ̀délé Esther. Ẹ káàbọ̀ sórí ètò Káàárọ̀ Òjìrè fún tòní.
Ẹ kúlé.
Ẹ káàbọ̀, ìyá wa.
Ẹ kúlé.
Inú wa dùn pé ẹ wà lórí ètò lónìí.
Ẹ ṣeun mọ̀.
Àwọn ará ilé ńkọ́, ṣàlàáfíà náà wà?
Àdúpẹ́.
Ẹ ṣeun lọ́pọ̀lọpọ̀ tẹ wáyé láti darapọ̀ pẹ̀lú wa lórí ètò Káàárọ̀ Òjìrè.
Àbí o?
Ẹ ṣeun.
Bímbọ́ ò tẹ̀ kí ń kíyèsí nǹkan.
Pé kí ni?
Ó rí pé táyé kẹ́lẹ̀ mi àtàlejò wa tòní ni. Ó rí bá a ṣe jọra ni.
Ò ní bínú, ó yẹ kí n ti sọyún láti bẹ̀rẹ̀ ẹ̀ kó o lè mọ iye tówó rẹ̀ ó jẹ́.
Pé ní kí mo rà lápò rẹ̀, kí ni mo rà nígbà rẹ̀ tó tí tó mo máa gbó.
Nígbà tí mo bá bá
Ọ̀rọ̀ tiẹ̀ ò jowó lọ.
Torí kí ni mo ṣe ń ṣiṣẹ́?
Ọ̀rọ̀ ẹ̀ wo gbogbo nǹkan lórí owó, wo àwọn ará ilé ń dòdì ẹ̀.
Àbà wàá bá nìyún tó gbọ́.
Kò sí wàhálà.
Ẹ̀yin ará ilé, ohun tí a fẹ́ máa gbéyẹ̀wò lónìí, ó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ ẹbí àti bí gbogbo nǹkan ti ń lọ lọ́wọ́lọ́wọ́ láwùjọ báyìí. Ó lè máa yà yín lẹ́nu, bẹ́ẹ̀ ni lọ́wọ́lọ́wọ́ báyìí láwùjọ, a rí bí gbogbo nǹkan ti wọ́n gógó. Kò sí tí owó rẹ̀ ò fẹ́ gbé lérí lọ́wọ́lọ́wọ́ báyìí. Gbogbo nǹkan ló ti wá gbówó lórí. Àmọ́ báwo ni ẹbí lọ́wọ́lọ́wọ́ báyìí, báwo ni wọ́n ṣe ń fara dà á? Àwọn ohun kan wo ni àwọn ẹbí ń gbé ṣe tó fi dàbí ẹ pé gbogbo rẹ̀ ń lọ ní tùbínùbí nínú ẹbí? Àwọn nǹkan wo ló yẹ kí àwọn ẹbí kí wọ́n ṣe àgbéyẹ̀wò rẹ̀ nínú pé bóyá bí nǹkan ṣe ń lọ yìí, ṣé yóò nílò kí wọ́n pa ìdí ọ̀rẹ́ dà ni, àbí yóò nílò kí wọ́n ṣe àwọn àtúnṣe? Gbogbo eléyìí ni a fẹ́ máa ṣe àgbéyẹ̀wò rẹ̀ lórí kókó ọ̀rọ̀ tí a pè ní ọ̀wọ́n gógó, àbáyọrí ọ̀wọ́n gógó nínú ètò ẹbí. Àbáyọrí ọ̀wọ́n gógó nínú ètò ẹbí, ó ní a fẹ́ máa ṣe àgbéyẹ̀wò rẹ̀ lónìí. Ẹ ṣeun.
Yes, sir.
Lálàkọ̀kọ́ ná, ṣé bí gbogbo nǹkan ti wọ́n yìí, ṣé a lè dá ẹ̀bi ru ìjọba pátápátá?
Yes, sir.
Ká kọ́kọ́ bẹ̀rẹ̀ ná láti apá abẹ yẹn, torí gbogbo èèyàn báyìí Ìgbà tí yọ̀ wọ́n náà yóò ní ìjọba ni.
Ìjọba ni. Ìjọba
Kì í sì ṣe gómìnà ló ń tayọ̀ lọ́jà.
Àbí o.
Ó sì ti pẹ́ tí panla ti wọ́n. Mo sì mọ̀ pé ìjọba ò ta panla, àmọ́ èyí tí ìjọba ń tà gan-an, owó rẹ̀ kò mọ níwọ̀n epo pẹtiró. Ṣé a lè di ẹ̀bi ọ̀hún ká ṣù ú, ká wá gbé lọ sẹ́nu ọ̀nà ìjọba pé tó ìjọba o, ẹ̀yin ni ẹ jẹ̀bi ọ̀wọ́n gógó o, bí nǹkan ti wọ́n o, ṣó ṣeé ṣe?
Ní ìwòye tèmi o, ìjọba mú ọ̀pọ̀lọpọ̀, ó ní ọ̀pọ̀lọpọ̀ díẹ̀ ní òye tèmi. Ìdí ni wípé nígbà tí epo bá ti wọ́n, dandan ni kí àwọn nǹkan tó kù náà wọ́n. Because torí pé owó náà máa, owó epo ló máa kó àwọn nǹkan yẹn wá sí ìgboro láti wá tà. Bẹ́ni tó lọ ra gàrí lọ́jà, mo fẹ́ ra gàrí bóyá ìjẹta àbí nǹkan lọ́wọ́ ẹ̀. Ó ní ṣé mo mọye owó tóun fi gbé gàrí yìí délé báyìí? Mo ní ha. Mo nínú ìwòye mi, ní ìwòye mi, mo wò pé ẹ̀bi wà lọ́dọ̀ ìjọba díẹ̀, ẹ̀bi náà dẹ̀ wà lọ́dọ̀ àwọn ará ìlú. Nítorí wípé tọ́ máa tí gbọ́ nǹkan ni pam, ó ti lọ sókè. Wọ́n ti fowó lé, wọ́n ti fowó lé. Kán máa tiẹ̀ tí gbọ́ ní information kankan ni. Ẹ máa dọ́jà ńgbà mí ń tẹ̀ ṣe rà ní bóyá ₦20 lánàá àbí ₦50, wọ́n lè sọ pé 150.
Àtẹ́lẹ̀ tán ti ní tẹ́lẹ̀.
Tán ti ní tẹ́lẹ̀ sílé o, wọ́n lè sọ pé 150, ìtorí wípé epo ti wọ́n. So nígbà míì, níwòye mi ò, nígbà míì a lè sọ pé ìjọba, Àtàwọn aráàlú, gbogbo wa la lọ́wọ́ ń bẹ̀, bí àṣà orin kan pé gbogbo wa.
Gbogbo wa ni.
Gbogbo wa la kópa nínú gbogbo tó ṣẹlẹ̀, nínú ọ̀wọ́n gógó tó ń ṣẹlẹ̀ ní orílẹ̀-èdè yìí.
Ẹ ṣeun.
Ẹ ṣeun.
Ẹ ṣeun, àlejò wa. Bẹ́ẹ̀ tí wàá sọ lẹ́ẹ̀kan pé kí nǹkan tó wọ́n báyìí, àwọn tó ti ní sílé gan-an, kódà wọ́n á bẹ̀rẹ̀ sí ni máa gbowó lé lórí. Tí làlá bá lórókè, wọ́n ní ilẹ̀ níbọ̀. Kí ló wá dé? Kí ló fà á tó fi jẹ́ pé tí nǹkan bá dẹ̀ ti lọ òkè bẹ́ẹ̀ yẹn náà, ó máa ń nira fún àwọn tó ń tà á láti sọ pé bóyá káwọn náà gbé owó ẹ̀ wá sísàlẹ̀? Ṣé àìfẹ́ kí ìtẹ̀síwájú ó bá ètò ọrọ̀ ajé ni, àbí pé àwọn kan ń wá ọ̀nà àti powó sápò ara wọn lásán náà ni?
Ah. Ní ìwòye tèmi o, ṣé ẹ mọ̀ pé nǹkan ti ń wọ́n báyìí, ó ti ń pẹ́, kò dẹ̀ padà sílẹ̀.
Lálá tó ti ń ròkè ọ̀hún.
Nígbà kan, milk Three Crown, torí mo jẹ́ ẹni tó ti ta àtẹ̀rí, à ń tà ní 150 nígbà yẹn, bóyá 2016, 2017, 150.
Ní agolo kan.
Bẹ́ẹ̀ ni, milk Three Crown, but today ₦800, 850.
Ẹ̀ ráyé.
Nígbà yẹn náà, crate ẹyin, mo tẹ̀ ṣèrántí dáadáa, 450, 300, bó bá ṣe tóbi sí. But bí mo ṣe ń sọ yìí, crate ẹyin kan 6,000, 6,000. So kò mí kí mi rò wípé àwọn ènìyàn bọ̀ kíní yẹn bó ṣe ń wọ́n náà nìyẹn, mi rò pé ó tún lè
wálẹ̀.
Mọ́.
Àmì ìrò bẹ́ẹ̀, mi wá lè sọ o ní tó ṣẹlẹ̀ nínú Bíbélì, kọ́lọ́run sọ pọ̀ ọ̀wọ́n di ọ̀pọ̀ ní ọjọ́ kan, ó lè padà tún ṣẹlẹ̀.
Kó sọ wọ́n
Ṣùgbọ́n torí láti ìgbà yẹn báyìí tí mo ti ń wò ó báyìí, nǹkan yẹn ò wálẹ̀, tí ló ń lọ sókè sí. Ẹ wo gbàyè bàbá wa Jonathan, èló lára báàgì rice? 6,000, 5,000 tá à ń ké ń gbà yẹn. Ẹ mọ̀ iye báàgì rice ó tẹ adúpẹ́pọ̀ tẹ̀ dínkù díẹ̀ tá a rà ní six, àti ra bag of rice 100,000 bóyá last year or upper one, 100,000. But thank God today, at least à ń rí rice 70,000, 60,000.
Àtún thank God lórí ẹ̀.
Ṣáà wá ní dúpẹ́ ni.
Àbí o.
Adúpẹ́.
Nígbà tí a rà ní 7,000, ẹ sọ pé à ń à ń pariwo pé wọ́n.
Ẹ nígbà yẹn à ń pariwo pé wọ́n
Ẹ dákun, mo fẹ́ béèrè kan.
Yes, sir.
Ṣé torí pé ọmọ èèyàn ò ní ìtẹ́lọ́rùn ni gbogbo eléyìí tá à ń sọ yìí?
Ah, bóyá ànítẹ́lọ́rùn ni o, bóyá ayé yí lọ ni o, bóyá system ni o, mi ì lè sọ. Ìdí tí mi ò fi lè sọ ni wípé ní 2012, nígbà yẹn mo fẹ́ travel lọ sí India, mo fẹ́ fún health issue kan. Wọ́n change owó yẹn nígbà yẹn. Ah, mi tẹ̀ rántí oye, bóyá 450 or something like that nígbà yẹn. Mo wá lọ́rẹ́ kan tó máa ń ta nǹkan materials, àwọn nǹkan tó máa ń import ẹ̀ wá láti òkè òkun.
láti
So ó wá ń pariwo, "They must change Jonathan o." Mo wá bèbí, mo ní kí ló ṣẹlẹ̀ gan? Ó ní ṣé mi ò rí pé gbogbo nǹkan ti wọ́n? Hey, gbogbo nǹkan ló ti ṣe mọ́. Mo wá lé ní mo nígbà tí gbogbo ẹ̀ wá wọn, mo wá pe ọ̀rẹ́ mi yẹn padà, mo ní, "How do you feel now?"
Báwo ló ṣe lọ?
Ah, ó ní wo ọ̀rẹ́, ó ní kò yé òun mọ́. Mo wá wò pé, can you see? Èló ní owó yẹn nígbà yẹn?
Nígbà yẹn.
Ṣùgbọ́n gbogbo wa Ṣùgbọ́n gbogbo wa kò tẹ́ wa lọ́rùn gbà náà.
Multiply by Kò tẹ́ wa lọ́rùn, kò sẹ́ni tó tẹ́ lọ́rùn ní gbogbo wa, à ń pariwo ṣe bọ́ ní ìsìn bá mi, mo rúru ariwo tá a fẹ́ pa o.
Nígbà yẹn a dẹ̀ fura ni, torí aya ààrẹ ìgbà náà, ó máa ń sọ fún wa pé God dey o.
Ọlọ́run wà, àwọn èèyàn dẹ̀ gbà pé Ọlọ́run wà lóòótọ́.
God dẹ̀ dé.
Àmọ́ Títí títí dòní báyìí.
Ṣé God ò dé títí báyìí? God dé. Ọlọ́run kó ràn wá lọ́wọ́ ni.
Àmín.
Ibi tí orílẹ̀-èdè wa ń lọ, nǹkan tẹ́mi kàn rò ní wípé mi ì rò wípé orílẹ̀-èdè wa nìkan ni àwọn nǹkan wọ̀nyí affect. Ó káàkiri.
Ó káàkiri.
Bẹ́ẹ̀ ni.
Àmọ́ kí ló dé tó fi jẹ́ pé torílẹ̀-èdè yìí gan ló fẹ́ẹ̀ ní wa lára?
Àwọn jẹ́ n tó help àwọn country tó kù ni pé they have good leader that is helping them. Àwọn good leader ń bẹ̀ yẹn, wọ́n help wọn. You can't go hungry there. Ṣé tó yẹ pé oúnjẹ ibi tó máa ti sóúnjẹ wà síbẹ̀ fún ẹ tó máa jẹun, tó bá lóúnjẹ jẹ, you will eat. You will eat. Oúnjẹ ti wà.
Èèyàn jẹ ọ̀fẹ́ àbí?
Yes ma, àbí yes sir. Oúnjẹ ti wà, àwọn spot oúnjẹ wà tó yẹ pé you can go there and you will eat.
You will eat.
Tó bá nírú bẹ̀ ní orílẹ̀-èdè Nàìjíríà yìí, ṣé ẹ rò pé àtún ní kí ọwọ́?
Oh, ṣe bẹ́ẹ̀ gbọ́ bí ìyá wa ti sọ wípé ọ̀pọ̀lọpọ̀ grant náà fún àwọn èèyàn.
Bẹ́ẹ̀ ni.
Ẹjọ́ mélòó ló gba grant?
Lórí gbà.
Àbí ká sọ pé àwọn olówó jẹ́wọ́
páwọn gbà á.
Àwọn mélòó ló gba grant? Àwọn òkè náà ti bá ti shop ẹ̀, ó shop up nìyẹn, wọ́n ti shop ẹ̀ tán, wọ́n ti kó jẹ tán ní. Kọ́lọ́run kó ṣàánú fún wa.
Àmín, àmín, àmín.
Ní àwọn aládarí tó dáa, a lè fi wọ́n wé àwọn ọbẹ̀ yẹn. Nígbà kan ní ìlú India, a fẹ́ send owó sí landlord wa ń bẹ̀. Landlord wa yẹn wá, "Ah, Esther, you o fẹ́ pa mí nìyẹn, you want to, o fẹ́ lé mi kúrò nílùú," pé because they will trace that money, ibi tó ń ti ní owó yẹn, they will ask him.
Bó lẹ ti wá fún wọn?
A lè ní a ní kẹ́ni ẹ má send owó yẹn ni mọ́, because ẹni ẹ fẹ́ send owó yẹn like dollar something ni, so àwọn ò lè gbà because Nigeria account làwa rọ̀ ń bẹ̀.
Tó kóhùn bá yín gbà.
Kóun lè bá wa gbowó yẹn o, ká lè rí gbà.
Fún yín o.
Ẹ o, ó ní láéláé, but Nigeria, anything goes ni.
Ẹ dákun, ẹ fi ránṣẹ́ mi gan gba commission náà ẹ.
Anything goes. Tó à ní aládarí tó dáa, ó ti wá affect àti látòkè désàlẹ̀ ni gbogbo ẹ ti wà corrupted.
Ẹ ṣeun, àlejò wa. Tá bá wá ń sọ nípa ohun tí ó fa ọ̀wọ́n gógó eléyìí tí à ń kojú lórílẹ̀‐èdè yìí, ìjẹ́ ẹ lérò pé àìmójútó ẹ̀ka ìpèsè iná, ẹ̀ka tó ń pèsè iná, torí ọ̀pọ̀lọpọ̀ àwọn ilé ìtajà, àwọn tí ó ń ṣe, àwọn tí ó ń pèsè àwọn nǹkan tí à ń lò lójoojúmọ́, ló jẹ́ pé nǹkan tó ń fà á táwọn náà fi ń gbówó lórí ọjà wọn ni pé àríná tó ná, àárí iná lò bó ti tọ́. Ẹ kódà ẹnì míì gan, petrol òun ni ó fi ń rí iná níwọ̀nba tó ń lò. Àlejò wa, ní ẹ̀ka yẹn, kí lẹ rò, ibo lẹ rò bóyá ìjọba ti kó kù, àti pé gan ọgbọ́n wo lẹ rò bóyá wọ́n lè dá sí i, torí ọ̀rọ̀ nípa iná yẹn, ìpèsè iná ìjọba, mo lérò pé yẹn náà tún kún, àbí bò lẹ ti rí sí?
Òótọ́ ni. Ṣé mọ̀ pé nísìnyí, ẹni tó ń ta frozen food tó jẹ́ pé generator ló fi power Free deep freezer ẹ̀, dandan ni kó gbówó díẹ̀ sórí nǹkan yẹn náà.
Deep freezer. Kó lè ká.
Kó lè ka. Ṣùgbọ́n tó bá jẹ́ pé iná yẹn wà tó kárí tó kárí, kò nídìí pé èèyàn ń lo electric something, kò nídìí pé èèyàn ń lo petrol, kò nídìí pé òun lo solar.
Generator. Petrol.
But ẹ̀bẹ̀ náà la máa bá àwọn ìjọba wa kán ràn wá lọ́wọ́, kán bá wa sọ̀rọ̀ iná yìí kó, torí pé nǹkan gan tó ń fa nǹkan àfi níná mi, èmi fúnra mi Kò tí ì yé mi.
Kò tí ì yé mi. Èmi fúnra mi gan kò tí ì yé mi.
Ìdí ni wípé àwọn Ghana gan tó ń sọ pé àfún níná, they have light always ni.
Togo.
Gbogbo wọn tá a fún níná bí Wọ́n níná.
Wọ́n tiẹ̀ tún jẹ wá lówó.
India bó ṣe poor tó, iná òun lọ ńbẹ̀. Tó bá fẹ́ lo iná wọn, wá sọ fún yín wípé iná máa lọ báyìí o ní ọjọ́ báyìí o, ọjọ́ kan ní láàrin oṣù. Wọn wá ṣe calculator iná wọn, calculate wọ́n á ṣe, mi ò mọ̀ bóyá ń ṣe ń pè ṣáwọn ṣàfẹ́ ṣe calculation iná. Just one day, wọ́n á dẹ̀ ti sọ fún yín pé lọ́la o, there will be no light. Ní India.
Lẹ́yìn ọjọ́ kan yẹn náà, iná á dẹ̀ tún padà wá.
Ó tún padà wá nìyẹn all the time. So bọ̀ nǹkan tó ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè wa yìí kò yé mi. Ìjọba náà la ṣì máa bẹ̀ náà, kán bá wa ràn wá lọ́wọ́, kán ṣàánú wa.
Ẹ ṣeun lọ́pọ̀lọpọ̀. Ohun tí à ń ṣe àgbéyẹ̀wò rẹ̀, àyìn ara lé, òun ló ní ṣe pẹ̀lú àbáyọrí ọ̀wọ́n gógó lórí ẹbí. Ẹ jẹ́ ká wá béèrè báyìí, nígbà tí gbogbo ẹ̀ wá rí báyìí, tí gbogbo nǹkan wá gbẹnu sókè, ètò ẹ̀kọ́ ó gbẹnu sókè, ètò ìlera ó gbẹnu sókè, Káràkátà ó gbẹnu sókè, ìgbòkègbodò ọkọ̀ ó gbẹnu sókè, owó oṣù òun gbẹnu lọlẹ̀.
Gbẹnu sókè o.
Ẹ dákun, báwo ni ẹ ṣe fẹ́ gba àwọn ẹbí nímọ̀ràn bí wọ́n ó ṣe bójútó ẹbí wọn, ìyẹn bàbá, ìyá àti àwọn tó jẹ́ pé Ọlọ́run ló fún wọn ṣe olùṣàkóso lórí ẹbí wọn?
ìyá,
Àwọn ìmọ̀ràn wo lẹ ní fún wọn? Torí ọ̀rọ̀ ti délẹ̀ báyìí o. Kò sí irú àwáwí tá a ṣẹ̀ṣẹ̀ fẹ́ máa wí mọ́, torí gẹ́gẹ́ bí ọ̀rọ̀ yín lẹ́ẹ̀kan, láti ìjọba tó ti lọ sẹ́yìn òun la ti ń pariwo pé kò dáa, kò dáa, kò dáa. Ìjọba tó sì tún wà lóde náà tún dé, ariwo wa ò yàtọ̀ sí tèṣín. Ìmọ̀ràn wo lẹ ní fún àwọn ẹbí àti àwọn adarí ẹbí tí wọ́n máa gùn lé tí kò fi ní pa ẹbí lára, pàápàá nípa ìdàgbàsókè àwọn ọmọ, ìdàgbàsókè ẹbí, ètò ìlera, ẹ̀kọ́ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ?
Àwọn ìmọ̀ràn wo lẹ ní? Ibo nìkan ti bẹ̀rẹ̀?
Ẹ ṣé, olóòtú. Àkọ́kọ́ nínú ìmọ̀ràn mi ni wípé àwọn Yorùbá pòwe, wọ́n wípé ṣe bó ṣe mọ Ẹlẹ́wà ṣàpọ́n.
ẹlẹ́wà sàpọ́n.
Báyìí ni àmọ́ nílé wa, ká má fi ọmọ wa sílé ìwé tó ga ju agbára wa lọ. Níbi tá a ti ń bẹ̀rẹ̀ nìyẹn. Ah, ọmọ ọ̀rẹ́ mi lọ sí school ní 500,000 per term, owó òde lágbára ju 50,000 lọ. Cut your clothes according to your size gan ni báyìí, according to your size. Bí a bọ́ níbẹ̀ yẹn, bọ́wọ́ bí ọwọ́ bá ṣe mọ, bọ́wọ́ ọmọ bá ṣe mọ ló ṣe fi ń wọnú apò àbí nǹkan bó bá ṣe mọ tó jẹ́ ká ṣe ọmọ wa iléèwé tó bá tágbára wa bá gbé. Bó ṣe ní bí primary school làwọn kan lọ, wọ́n dẹ̀ ṣoríire. So kì í ṣe dandan káwọn ọmọ wa lọ sí school lówó ńlá. Bí tágbára wa bá ti mọ ká ṣe. Number one yẹn àkọ́kọ́. Èkejì, ká ní stream of many stream of income.
Àwọn ọ̀nà ìpawó wọlé.
Ọ̀nà ìpawó tó pọ̀. Ọ̀nà kó wọ́jà o.
Ló mú télọ̀ tó tún tẹ̀kọ́.
Olómìyàwó pásítọ̀ ta pure water lọ́jọ́ Sunday.
Lọ́jọ́ ìsinmi.
Ẹ̀yin mọ̀ pé mò ń tòróró ni.
Lọ́jọ́ ìsinmi.
Olómìyàwó pásítọ̀ ta pure water lọ́jọ́ Sunday.
Ọjọ́ yẹn náà ọjà ó sì tà lóòótọ́.
Ẹni wọ́n á ra pure water.
Torí àwọn èrò wà lóṣooṣì.
Tó bá tẹ̀ wá jẹ́ pé church tó ti lo pure water ṣiṣẹ́ ìyanu, Ọlọ́run bá ṣe nìyẹn.
Ọjà burẹ́kẹ̀.
So ká ní ọ̀nà tó pọ̀ tówó fi ń gbà wọlé. Number three, àkókò ìkọ́lé èèyàn ń ṣaṣọ ẹbí kiri, party from here, party from here, kí ló dé? Ẹlòmíì lè gba loan lápò torí pé ó fẹ́ ṣe party, ó fẹ́ ra aṣọ ẹbí. No, kì í ṣe dandan, kí kò tiẹ̀ compulsory. Eléyìí tó ṣì ní máa lò. Time tí ń bọ̀ tí gbogbo ètò máa tún wà òkè. We should akọ̀tì party wa. Àbúrò bàbá mi ni ó ṣènáwó kan ní kinní kan, must go. Ẹ̀gbọ́n kinní kan, no, enough. Eléyìí tí ò bá ti pọ̀ kàn wá dandan dandan dandan, ẹ jẹ́ àfilẹ̀. Ẹ̀gbọ́n ilé ẹ̀ oní tíátà kan lẹ́nu ọjọ́ 3 tó sọ wípé òun ò lówó aṣọ ẹbí, Bíọ́lá something, olówó ni òun ò lówó aṣọ ẹbí ni ò jẹ́ kóun máa lọ sí party.
Party ẹni ẹlẹ́ni.
So ẹlòmíì gan kò lówó, ṣùgbọ́n á yá owó yẹn, á ní dandan dandan àbúrò bàbá òun ni ẹ ẹ o, ọkọ kínní kan ni ká cut ẹ̀ down. Ẹ̀kẹrin, ká ní budget fún nǹkan tá a bá fẹ́ ṣe. Nísìnyí a ti mọ ìwọ̀nba tó ń wọlé fún wa.
Àbá ìṣúná.
Bẹ́ẹ̀ ni mà, bẹ́ẹ̀ ni sà. N tá a fẹ́ ṣe, okay o, 10% a máa lọ fún saving, 20% a lọ fún, àbí 50% a lọ fún oúnjẹ, àwọn eléyìí tó kù a lọ fún rent and school fees, torí oúnjẹ ló pọ̀ jù nínú oúnjẹ ni.
A ṣáà jẹun.
A ṣàjọ. So àwọn eléyìí tá lọ fún school fees àwọn ọmọ, àwọn eléyìí tá lọ fún ilé, owó ilé tá à ń gbé, àwọn eléyìí tá lọ fún Owó ọkọ̀ tá a fẹ́ ṣe, ká fi bí 30% ẹ̀ àbí 40% sí, 50% oúnjẹ, 10% fún ìpamọ́, torí pé a nílò ẹ̀.
owó ọkọ̀ wíwọ̀.
Kò sí iye tá à ń gbà tá a gbọ́dọ̀ save. Àwọn olóyìnbó ní pé if you are not saving, you are not safe. Tá a bá ti fowó pamọ́ nísìn, kò dájú pé a máa save lọ́la, because of there are many things, emergency tó máa wá, you don't know. O lè rí opportunity kan, kẹ́nìkan fẹ́ ta nǹkan lọ́pọ̀, kó má ní owó ní ìpamọ́, báwo ló ṣe fẹ́ get ẹ̀? But ìwọ̀nba tó bá ní ní ìpamọ́ yẹn, you will use it nígbà tí emergency bá tún wá.
ayé ẹ̀ bá wáyé.
So that is it. A gbọ́dọ̀ ní budget fún àwọn nǹkan wa tá à ń ṣe. Àwọn ọ̀nà tèmi rò pé ó lè help wa nìyẹn.
Nínú ẹbí.
Nínú ẹbí, ká dẹ̀ ní òye ọkọ àti ìyàwó. Ṣé mọ̀ pé ọ̀rọ̀ wọn gógó yìí, ó ti dà bí ọ̀pọ̀lọpọ̀ rú lẹ́nìí. Tán ti lọ, tán ti kọ, tán ti kọra wọn. Ìyàwó ti ní sugar daddy tó ń fún ní extra money tó ẹ nígbà tó ti gbẹ́ pé ọkọ ò rí much fílẹ̀ lé. Ẹ mọ iye téèyàn máa fi jẹun lẹ́ẹ̀kan ni. Tẹ́ bá fẹ́ jẹ oúnjẹ kan, tẹ́ fẹ́ jẹun dáadáa ní Nàìjíríà báyìí, tẹ́ bá jẹ́ family of four, ẹ máa máa ná 10,000, 15,000 per day.
Kai.
Tẹ́ bá fẹ́ jẹun tó at least tó tiẹ̀ ní mínì díẹ̀, ẹyin ẹyọ kan ṣoṣo 250, ẹ wá lọ́mọ mẹ́ta àbọ̀mọ mẹ́rin, that's 1,000.
Mẹ́rin.
Kẹ́ tó wá ra rice sí, kẹ́ tó ra gbogbo ẹ̀ gbogbo ẹ̀. Then màá tún rọ̀ wá ká máa ra nǹkan in bulk.
Àmọ́ owó tá a fi nà nǹkan, owó tá a fi nà.
Ẹ ò, irú àwa tá a bá ń gba owó oṣù, ká jẹ́ kó jẹ́ bulk, ká má máa rà á ní ẹyẹlẹyọ.
ní wíní wíní Wíní.
Dé àwa tá à ń ṣiṣẹ́, bóyá daily work ni, we can save. Like nísìn, lójoojúmọ́ o ti save bóyá two two or three three thousand ní oṣù. Ó ti mọ̀ pé wàá kó fún ìyàwó ẹ, ẹ lọ fi ra nǹkan sílé.
Oúnjẹ sílé o.
Ṣé ẹ rí àwọn ẹyọ tá à ń rà yẹn kò Ó ń gbówó lọ, àkànmọ́ ni, àmọ́ ni.
Ó ń gbowó lọ.
Ọjọ́ kan, mi ò ní ẹ̀wà sílé, mo fẹ́ wá ra ẹ̀wà. Ẹ̀wà tí mò ń rà ní 180 ni mo sì rà nígbà yẹn nínú ọjà. So mo wá lọ ra kọ́ọ̀pù ní ₦250 ládùúgbò. Ṣé mo iye tó ti gbé lórí báyẹn?
Tó bá ní kán ṣí lọ́nà 10 báyìí.
50 náírà.
Two five. Ṣé tí mo iye tó gbé lórí? So ó pé ká rà á. So gẹ́gẹ́ bí mo ti ń sọ lọ pé ká lè ra nǹkan in bulk sílé, a lè ṣe. Àwọn tó ń ṣiṣẹ́ ojúmọ́, wọ́n máa máa save owó yẹn ni. Àwọn tó ń gbowó yẹn, wọ́n máa save ẹ̀ sí wọn lọ́wọ́. Níparí oṣù, bóyá 90,000, bóyá 100,000, á lè ra nǹkan tó ní mínì sílé, á lè gbé wa díẹ̀.
Ẹ ṣeun púpọ̀, àlejò wa.
Ẹ ṣeun.
Lọ́wọ́lọ́wọ́ tá a wà yìí, a rí àwọn ẹbí tí wọ́n ti mo ní lọ́kọ àti láya, lọ́kọ láya tó jẹ́ pé wọ́n ti pinnu pé à nígbà tó bá di ìparí ọdún o, àbí lẹ́yìn ọdún 2 o, àbí lẹ́yìn ọdún 3 o, ó yẹ ká lè gbélé wa ró, àbí ó yẹ káwa náà ká ní ọkọ̀ ayọ́kẹ́lẹ́, ká ní àwọn, ká ti dáwọ́lé àwọn ohun rere. Irú àwọn mọ̀lẹ́bí yẹn tó dẹ̀ wá jẹ́ wípé nǹkan tó jẹ́ ọ̀wọ́n gógó, bóyá bí ọ̀wọ́n gógó ti wá rí ìgboro sí i, wọn ò tiẹ̀ lè sọ pé bóyá àwọn ní owó pamọ́, àbí kó jẹ́ pé gbogbo owó tán ń pa náà ni bùkátà ti bò lórí, tí wọn ò lè rí nǹkan kan fi pamọ́ débi tán ti máa kọ́lé tán ti máa. Irú àwọn yẹn, kí ni ìmọ̀ràn yín fún wọn? Ṣé kán lọ yáwó ni? Fún àpẹẹrẹ ń sìn, bóyá àwọn mọ̀lẹ́bí tó ti ní, àwọn ẹbí tó ti nílẹ̀ ilé tẹ́lẹ̀, àmọ́ tí wọn ò ní agbára láti kọ́, ṣé ẹ lè gbà wọ́n mọ̀ràn kán lọ yáwó? Àbí àwọn tó tiẹ̀ jẹ́ pé bóyá ẹ̀rọ ìléwọ́ wọn ló bàjẹ́ o, ṣé ẹ lè ní kán lọ gba easy buy lọ́wọ́lọ́wọ́ tá à ń sọ̀rọ̀ yìí? Bó o lẹ ti rí egun yẹn sí?
Ṣé ẹ rí àwọn olóyìnbó náà sọ̀rọ̀ kan, like ẹ mo ti sọ́nà lẹ́ẹ̀kan pé tẹ́ ẹ̀ bá tá a bá ti fowó pamọ́, we are not safe. And no matter, like my husband used to say, no matter how little you are collecting, save first.
Kò sí bó ti wù kó mọ.
Kò sí bó ti wù kó ṣe wá le tó, you must save first, at least 10% of your salary.
Kéré tó.
The rest you now spend. The rest yẹn lè yàn án plan lé lórí pé this is how I want to do it, this is how I want to do it, but save first. Tó bá Bíbélì gan sọ pé òpè ènìyàn ló ń pa tán, ló ń ná tán. The fool spend it all. You must not under no matter under gbogbo ti wù kí ó ṣe le tó, you must not spend your money all. Gẹ́gẹ́ bí ìbéèrè yín, tẹ́bí bá ti ní àdéhùn pé ah, a fẹ́ ṣe nǹkan báyìí, a fẹ́ ṣe nǹkan báyìí, ìgbà yẹn náà jọ pinnu láti jọ́ jókòó, wá pe ọmọ wọn jókòó, ẹ gbọ́, ẹyin kọ̀ọ̀kan lẹ́ ń jẹ lójoojúmọ́, kò ní wáyé bẹ́ẹ̀ mọ́ o.
Àbọ̀ ẹyin ni bá.
Ah, wọ́n lè báyá mẹ́rin ni wọ́n wá ń ṣe mẹ́ta, ó ti ní bọ́n ṣe ń ṣe, wọ́n á bọ̀, wọ́n á kọ̀ tiẹ̀.
Wọ́n á gé bẹ́ẹ̀ ni.
Ẹ̀yin lẹ́yìn jẹ́.
Àbí o.
Wọ́n ti jẹ yín. Ẹran báyìí o kò ní lè yọ o, ṣùgbọ́n níwọ̀nba ẹja, bóyá Titus náà jẹ, wọ́n á kọ̀ tẹ̀ sí táwa torí pé wọ́n fẹ́ achieve aim wọn. Kò sí gbogbo ohun báyìí náà, ó ṣiṣẹ́ fọ́mọ náà ni. And they have their protein. Wọ́n jẹ ṣáwá, ó kọ̀ tiẹ̀. Ìgbà nílé wa nígbà táwa ṣì ń kéré, soya beans ni mọ́mì wa máa ń sè fún wa àti ṣáwá ṣáwá yẹn pẹlẹbẹ báyìí, wọ́n á wá kọ̀ tiẹ̀ pẹ́m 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 pẹ́m, á dẹ̀ máa jẹ́ pẹ̀lú fùfú wa, á dẹ̀ ń dàgbà.
Àbí o, ọpọlọ yìí dẹ̀ ṣá prápra.
So ìmọ̀ràn mi sírò àwọn ẹbí bẹ́ẹ̀ ni pé ká ní àjùmọ̀ sọ̀rọ̀ papọ̀, àtọkọ àtìyàwó àtàwọn ọmọ. Ẹ jẹ́ ká jókòó, ẹ jẹ́ ká faradà o for this main time.
Family conference.
Bẹ́ẹ̀ ni mà.
Àbí family national assembly.
Meeting. Bẹ́ẹ̀ ni, family meeting. Ẹ wá o, báyìí la ṣẹlẹ̀ o. Ọkọ, bóyá ọkọ ni ó ti ń sanwó tó pọ̀, ókè o, bóyá ìyàwó ó ń ṣiṣẹ́ oṣù, ọkọ ń ṣiṣẹ́ oṣù, ọkọ ń gba bíyá 100,000, ìyàwó gba bí 70,000. Tó ìyàwó, nínú 100,000 ti tèmi, 50,000 ni màá máa fi sílẹ̀ lóṣù o. Nínú 70,000 ti tiẹ̀ náà, ìwọ náà wàá máa fi 50,000 àbí 30,000 sílẹ̀ o.
Àbí 35.
Á jẹ́ 85. Wọ́n máa fi sórí ilé wọn, wọ́n máa kọ̀ in due time. They will do it. Tá a bá ti ní àjọsọpọ̀, Àwọn ọmọ náà máa fara dà á. Bí èèyàn bá ṣe lè bó, that is why tán fi pe obìnrin ní support, olùrànlọ́wọ́.
Bẹ́ẹ̀ni,
Lọ́wọ́.
So gbogbo ohun tó bá mọ̀ pé o fi lè ràn lọ́wọ́, you must do it. By cultivating wa, o lè ṣe ọkọ ẹ̀fọ́ sẹ́yìn ilé ẹ̀, kó o gbẹ oríṣiríṣi síbẹ̀ tó lè gé, wá gé gbúre mọ́ ṣọ̀mbọ̀, gbogbo ẹ̀ tó ṣe papọ̀, tó rò fáwọn ọmọ, they will eat. Wọ́n jẹ ẹ̀fọ́ fresh fish náà, fresh náà jẹ, kì í ṣe tọjà gan.
Àbí o.
Tó máa tún ṣara wọn lóore.
Lójúlówó.
Bẹ́ẹ̀ ni mà.
Ẹ ṣé àlejò wa, ṣe rí kí ó tó di pa máa mẹ́nu kúrò ń bẹ̀. Àwọn ọmọ tí wọ́n lọ sí ilé ìwé fún àpẹẹrẹ ńsìn, ẹ mọ̀ pé tí ọmọ náà bá kúrò nínú ilé tẹ̀ ń sọ báyìí, bóyá ẹ̀fọ́ ẹ̀yìnkùlé náà ń já tán fi sebẹ̀ kó tó di pé wọ́n kúrò nílé tán lọ sí ilé ìwé. Tó bá wá dé ilé ìwé tán rí onírúurú nǹkan, ẹ mọ̀ pé àwọn ọmọ ìsìnyìí náà ojú wọn máa ń rí dáadáa, wọ́n dẹ̀ lóye gbogbo bí nǹkan ti ń lọ. Kí wá ní ọ̀nà wo ni àwọn òbí á wá gbà láti fi jẹ́ kí àwọn ọmọ wọn mọ bó ti ń lọ, pé nǹkan báyìí báyìí ni ò? Torí àwọn ọmọ míì máa délé ìwé, wọ́n á rí ọmọ tó gbé ìrẹsì pẹ̀lú ẹran ńlá, bọ́kìtì Àti dòdò, tó kó gbogbo ẹ̀, tó tún wá fún ní búrẹ́dì, tó tún fún ní àwọn wẹ́wẹ́ oríṣiríṣi lónírúurú àti yúgọ̀tì Àtẹ̀yìn àti bóbò, gbogbo ẹ̀.
Àti dòdò. Pẹ̀lú ẹyin.
Ẹjọ́ irú àwọn ọmọ wọ̀nyẹn, irú òye àbí ìmọ̀ràn wo lẹ máa fún àwọn òbí wípé kán fún àwọn ọmọ wọn tó bá ti ń lọ sílé ìwé o, kí wọ́n má bàa ṣe ojú kòkòrò àbí kán máa ṣe ẹsẹ̀ gbé?
Ẹ ṣeun olóòtú. Yorùbá sọ wípé àti kékeré la ti ń pa ẹ̀ka ìrókò.
ẹ̀ka Ìrókò.
Kékeré báyìí la ti ń tọ́mọ. Tó bá ti tọ́mọ láti kékeré, tí ṣe gbogbo nǹkan ló fi ń fún ọmọ, ó béèrè lè ó fún, ó béèrè lè ó fún, ó béèrè lè ó fún, kò lè ran ọmọ yẹn lọ́wọ́.
Lọ́wọ́.
Ṣùgbọ́n láti kékeré tẹ́ ti bẹ̀rẹ̀ sí ní tọ́mọ, ẹ bẹ̀rẹ̀ sí ní tọ́mọ, tó sọ fún, "This one I will not give you. Oya, go and keep it, go and keep it." That is how mo ṣe máa ń train àwọn ọmọ mi nìyẹn. Bọ́n fún wọn ní nǹkan, "Go and keep it." Kí ni yẹn lè wà ń bẹ̀ for a month kán máa mú, ó dẹ̀ ti mọ́ wọn lára. Ní tá a bá fi kọ́ àwọn ọmọ wa náà máa mọ̀. Don't go out there and collect something o. Ó ti mú ẹ wo ọmọ kékeré kan wà ní church wa, tán bá ti mú wá, tí bá ti fún ní bisikíìtì, ọmọ yóò ní ìgbà lọ́wọ́ mi, á ní, "My mommy will beat me." Gbogbo wọn ni mo fún o, kì í ṣe ònìkan o. Wà ní mo like ọmọ torí bó ṣe kọ́ ni. Bàbá ṣe kọ́ àwọn ọmọ wa.
Ká ní mo gbarú ẹ̀kọ́ bẹ́ẹ̀ nígbà tí mo wà kékeré, bá dáa.
Bàbá ṣe kọ́ àwọn ọmọ
Ò bá wà tóbi tó.
Bàbá tó yìí.
Bàbá ṣe kọ́ àwọn ọmọ wa ṣé ẹ̀dùngbọ́n ṣe rí lẹ́ni náà lóòótọ́, ẹ bá tún kọ́ ọmọ mi, ọ̀tọ̀ ní nǹkan tó máa tún yàn nígbà tó bá délé ìwé. Ó wà dáadáa tẹ máa kọ́, ṣùgbọ́n ọ̀tọ̀ ni tó máa yàn nígbà tó bá délé ìwé. Ṣùgbọ́n pẹ̀lú tá a bá bẹ̀rẹ̀ sí ní kíyèsí náà, tá a bá bẹ̀rẹ̀ sí ní monitor ọmọ náà, ó máa yí padà pẹ̀lú ìfẹ́.
Kì í ṣèpè àtàgídí.
Rárá o, pẹ̀lú ìfẹ́. Nígbà tó ti ní ìsìn báyìí, bóyá ẹ̀fọ́ àti rice ló ṣe fáwọn ọmọ ẹ̀ o, ọmọ ṣẹ́ rí pé torí pé nǹkan tá a fẹ́ ṣe ni kó lè dáa fún gbogbo yín náà ni o, kẹ́ lè ríbi gbé ni o, ìfẹ́ ni kẹ́ fi bá wa ṣe o, ẹ bá wa gbà báyìí o, ẹ sọ pẹ̀lú ìfẹ́ fún un, ọmọ gbọ́ pẹ̀lú ìfẹ́.
Ẹ ṣeun lọ́pọ̀lọpọ̀, ẹ ṣeun fún àwọn àlàyé yín, ẹ ṣeun àlejò wa. Láyé òde òní tí a wà yìí, à á jẹ, à á mu, à ń gbìyànjú, à ń sapá, à ń ṣe gbogbo akitiyan, ó ti kó àìsàn sí àgọ́ ara ọ̀pọ̀lọpọ̀ àwọn adarí ẹbí, pàápàá tó jẹ́ ọkùnrin, tó jẹ́ baálé, tó jẹ́ bàbá. Eléyìí sì ti mú kí àwọn àìsàn tó ń gbówó lọ, ó ti jẹ́ kí ó dá, ó ti dápàá, ó ti ráàyè wọlé. Eléyìí wá jẹ́ nǹkan tó dàbí ẹni pé ó fẹ́ máa fa àjáde àpò sínú ètò ìṣúná nínú ẹbí. Nírú àkókò tí a wà yìí, irú àwọn ẹbí tó ń dojúkọ irú ìṣòro yìí, irú ìmọ̀ràn wo lẹ ní fún wọn?
Ẹ ṣeun olóòtú. Ìmọ̀ràn mi àkọ́kọ́ fún àwọn ẹbí bẹ́ẹ̀ ni wípé, number one, kọ́rọ̀ tó da báyìí, ẹ jẹ́ kí gbogbo wa mọ̀ pé we are not El Shaddai unless we will die. Yes, we can't do all things. We can't. Let the head of the house know. Like my husband will say, "See, I'm not El Shaddai." And it's true.
Mi ò lè wá kú.
If you tell my husband pé báyìí, A ní wò bó bá ṣe mọ Kẹ́ ẹ ṣe ṣe, and it's true, torí wípé níbi tó bá ti ń kó àwọn tó yẹ kó kó sọ́kàn, àìsàn á dé ní tòótọ́.
Ní kẹ́ ẹ ṣe yanjú ẹ̀.
Àwa obìnrin nínú ilé, let's help our husband ní gbogbo ọ̀nà tá a bá lè ṣe, kó má lè máa ní àìsàn tí ò yẹ kó ṣẹlẹ̀ rárá, ká má fogun mọ́ wọn, kálàáfíà jọba nínú ilé, kò ní débi àìsàn. Ilé tí ó bá ti ní àlàáfíà, tí ò sógun, tí ò sọ́tẹ̀, wọn lè láìsàn. Ìwọ̀nba tó ní, we eat with joy. Ìjọ tí ò sóúnjẹ, tó jẹ́ gàrí ló wà, you will present it like one day nílé wa, oúnjẹ gàrí ló wà, mo dẹ̀ ẹ rò pé mo set table ni, ó yá o, dinner is ready.
Làwọn èèyàn tún yẹ́yẹ́yẹ́.
Wọ́n dẹ̀ jókòó. Ah, ọkọ mi ní, "Wow, I love this, it's garri and sugar and ẹ̀pà."
Okay now.
I will take it with joy, and gbogbo wa dẹ̀ sùn pẹ̀lú àlàáfíà, a dẹ̀ jí pẹ̀lú àlàáfíà, kò sí nǹkan tó ṣe wá. Number one thing nínú ilé, ẹ jẹ́ kí àlàáfíà kó wà nílé. Obìnrin dẹ̀ ló máa ń mú àlàáfíà wá nílé.
Wà Nílé.
Má gbé ọkàn ẹ sókè for nothing. Tó bá kú, ó máa dopó. Á dopó gbẹ́ni wa tó mọ̀ pé khaki no be leather. So and number one yẹn, kẹ́ jẹ́ kí àlàáfíà kó wà nínú àwọn ẹbí wa nípa gbogbo ohun tá a bá ń ṣe pẹ̀lú ìfẹ́, pẹ̀lú ayọ̀, ẹ̀ ní ní wàhálà. Àwọn ọmọ yín gan máa rẹ́rìn-ín. Inú ibi tí àwọn ọmọ ti dàgbà pẹ̀lú ìfẹ́, tí wọ́n rí i pé daddy àti mummy bọ́n ṣe ń ṣe, they will not have, wọ́n tiẹ̀ lè ní, wọ́n á máa gbọ́ mummy tí ó bẹ́ẹ̀ ẹ̀ ronú lọ́wọ́ pé àkínní àwọn ọmọ ẹ jẹ, ọmọ yẹn á máa sọ pé, "Mummy, I think about what we are going to eat," àbí, "Ah, don't worry, mummy, God will provide for us," and God will provide it because ọmọ yẹn ti kọ́ ìfẹ́ lára àwọn òbí ẹ̀.
Àbí? Lára àwọn òbí.
Àkọ́kọ́ àmọ̀ràn mi sí àwọn ẹbí nìyẹn. Ẹ jọ̀ọ́, let peace reign. Ẹ má jẹ́ ká máa anxious, hey, who, no.
Ìkọkàn sókè.
Ẹ má jẹ́ akọ́kàn sókè. One step at the other, we will get there. A máa débẹ̀.
Àbí o.
So gbogbo àwọn tó dẹ̀ ní àìsàn lọ́wọ́ lára báyìí, whatever we can do to help them, ẹ jẹ́ ká máa ṣe nípa ká máa bẹ hospital wò. Àwọn Ọlọ́run gbé àwọn NGO kan dìde báyìí tó ń ṣe oríṣiríṣi fáwọn èèyàn, tó ń help àwọn èèyàn. Let's look for them, let's look for help, ká dìde fún ìrànlọ́wọ́, ká seek, ká bẹ̀bẹ̀ fún ìrànlọ́wọ́. Ẹ má jẹ́ á dákẹ́. Bá dákẹ́, tàrẹ abẹ́ dákẹ́.
Ara bá dákẹ́.
Torí nísìnyí owó ẹ̀ ti pọ̀. Tó ẹ̀ bá ti ní NHIS báyìí, tí ì bá ṣe bí ìjọba ní NHIS ẹ ní nǹkan kan, the health is too much. Owó ẹ̀ ti pọ̀ jù.
Ìnáwó ìlera.
Ìnáwó ìlera ó ti pọ̀ jù. Ẹ máa gbọ́ ọmọ kan ní accident láìpẹ́, lẹ́nu pé ọjọ́ 5 tó ń lò, wọ́n ti ń fún wọn ní 300,000. Kí ló dé? But because the daughter, that ọmọ yẹn wà lórí NHIS, we pay 30,000, 10%. So if tó bá possible kí gbogbo àwọn ẹbí kan lè ṣe, good. So but tẹ́ ò bá dẹ̀ ṣe, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká wá ìrànlọ́wọ́ lọ́dọ̀ àwọn èèyàn. Tá a bá lè sọ ibi tá a bá lè ṣe, people will help, àwọn èèyàn á rí ìrànwọ́ lọ́wọ́.
Ẹ ṣeun, àlejò wa, fún àlàyé tẹ́ ti bá wa ṣe látẹ̀kan. Ọ̀rọ̀ ńlá lẹ ń sọ fún wa lówùúrọ̀ yìí. Ẹ ṣeun, àlejò wa, àwọn ará ilé ń gbádùn yín. Ará àwọn ọ̀dọ́ tí wọ́n ti tó lọ́kọ, tó ti tó láya, tó ti tójú ń bọ́, tó dẹ̀ jẹ́ pé àwọn náà ń pètèpèrò pé lọ́jọ́ kan lọ́jọ́ kan báyìí náà ni wọ́n á ní ẹbí ti tiwọn.
Bí èmi bí.
Àmọ́ Ẹ bí ta ni?
Mo ní bí èmi bí.
Lẹ́yìn ọmọ mélòó? Ẹ má dàbí ìbọn lóúnjẹ, àlejò wa. Irú àwa ọ̀dọ́ tí a ti tó ń lọ́kọ, tá a ti tó ń láya, kí ni
Ẹ̀yin ará ilé, ṣáà ẹ má bá a fọkàn bá a lọ.
Ọkàn wo ni alábòsí? Ẹ àlejò wa, fún àwọn ọ̀dọ́ tí a ti tó lọ́kọ, tá a ti tó ń láya, tá a dẹ̀ rí gbogbo bí ojú ilẹ̀ bójú ọjọ́ ṣe rí nípa ti ètò ọrọ̀ ajé gbogbo ẹ̀. Ha, àlejò wa, ibo la fẹ́ gbẹ̀rù yìí ká? Owó ilé tọkọ àti ìyàwó máa kó sí, àwọn nǹkan tó máa rà, ṣé orí ibùsùn ni ká ti bẹ̀rẹ̀ ni? Torí àwọn méjèèjì ò lè máa sùn sórí ẹní, kò dẹ̀ ṣeé ṣe kó máa sùn orí ibùsùn kékeré kan báyìí táwọn ọmọ iléèwé máa ń lò. Àlejò wa, kí ni àmọ̀ràn tàbí ọ̀rọ̀ òbí sọ́mọ tí ẹ lè gba àwọn ọ̀dọ́ bẹ́ẹ̀?
Àmọ̀ràn mi sí àwọn ọ̀dọ́ bẹ́ẹ̀, number one, ẹ jẹ́ á wáṣẹ́. Ẹni tí ò bá níṣẹ́, kó wáṣẹ́. Number two, ẹ jẹ́ á ní ìfìmọ̀ṣọ̀kan pọ̀ Nǹkan ò tí wọ́n bí báyìí táwa tiẹ̀ ti ṣèyàwó, ti marry by over 20 years now. So nígbà yẹn, tẹ́mi àtọkọ mi ta wà lójú ọ̀nà, we plan some things. Àti adájọ́ ta fi ṣe bẹ́ẹ̀dì ni.
Nígbà yẹn?
Bẹ́ẹ̀ ni sà.
Ẹ̀yin aráalé, ẹ dákun, má bínú. Nígbà yẹn, 20 ọdún sẹ́yìn, ìgbésẹ̀ tán gbé, ẹ dákun, ẹ mọ̀ sí àwáwí bẹ́yìn náà bá ya bẹ̀rẹ̀ àjọ ọ̀hún kẹ́ tètè yá ara wọlé báyìí.
Wọ́n dàjọ́.
Abẹ́rẹ́ àjọ ni tá a fi ra bẹ́ẹ̀dì wa, gbogbo nǹkan wa a ti ń ṣe ká tó di pa marry, a ti ń dàjọ yẹn ká tó gba, a ti dá ọjọ́ ìgbéyàwó wa sọ́nà.
Tẹ̀síwájú.
Àwọn nǹkan tó yẹ ká ní sílé, a ti bẹ̀rẹ̀ sí ní ṣe. Ah, ọkọ mi ó ṣẹ̀ṣẹ̀ parí school nígbà yẹn ni, kò tí ì lọ serve gan. So one television, set of chair, everything, a ti ń dàjọ ẹ̀. Bá a ṣe ń dàjọ ẹ̀ la dẹ̀ ń ṣe, bá a ṣe ń dàjọ ẹ̀ la dẹ̀ ń ṣe. Nígbà tá a ti máa fi tá a máa fi ṣèyàwó, a dẹ̀ sanwó room and parlour. Ibẹ̀ la gbà, a dẹ̀ kó àwọn ẹrù wa síbẹ̀, a dẹ̀ ń gbé bẹ̀ títí tọ́lọ́run fi kọ́lé fún wa lénìí tá a fi ń wà, tá a fi ń ṣe nǹkan. Tèmi fẹ́ kí àmọ̀ràn mi sí àwọn youth bẹ́ẹ̀ ni pé ká ní ìfìmọ̀sowọ́pọ̀ jẹ́ ìfọwọ́sowọ́pọ̀ àti ìmọ̀ kan.
Ìfìmọ̀ṣọ̀kan.
Ìfìmọ̀ṣọ̀kan.
Ṣé ẹ rí i dẹ̀yìn tó bá ti fẹ́ lọ́kọ, ẹ gbàdúrà o, torí yẹn ni kókó bẹ̀. Lẹ́yìn tó bá gbàdúrà, you open your eyes.
Mo ń gbọ́ mà.
Gbàdúrà kò lajú ẹ.
Yes, torí wípé
Mo ń gbọ́ mà. Mo fẹ́ máa kọ́lẹ̀ gan báyìí.
Kí ló ń kọ́lẹ̀? Ah, ó ṣe
Ìmọ̀ràn yín ni.
You open your eyes.
Ọ̀rẹ́ Ọ̀rẹ́ ṣe wá ká ẹ lára jọ lọ́rọ̀ lọ́ba ẹ.
Tá a bá ti ṣí ojú wa, ṣé ẹ rí i pé obìnrin míì, gbogbo ohun tó mọ̀, owó ni, owó ni, owó ni.
Ẹ ṣeun jàre.
Kò ti mọ̀ pé flag yẹn ó ń fún ẹ ní red. Bẹ́ẹ̀ lọkùnrin míì, gold digger ni.
Ah, ó tán.
Gold digger ni. One thing I love about my husband till today, I was okay nígbà táwa marry, mo ti ń ṣiṣẹ́ gidi tí mò ń gbowó tó dáa. I bought a shoe of 7,000 nígbà yẹn fún un. My husband did not collect it. Ó ní àmì ò tí ì tó àti lò ó. Kò gbà lọ́wọ́ mi o. Mi pè mí dẹ̀ rí lọ́fíìsì mi pé ó fine, bàtà yìí dẹ̀ máa fit ọkọ mi, mo dẹ̀ bá rà á wálé o nígbà yẹn kó tó wá visit mi. "Ah, bàtà tí mo rà lélẹ̀ o." Ó wá lè ló ni mo rà á, mo ní 7,000. Ah, wọ́n láwọn ò tí ì tó lo irú nǹkan báyẹn.
Bàtà ọ̀hún.
No, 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 ò tí ì tó lò. Ẹ ti mọ̀ pé lè ó ṣe gigolo, kì í ṣe gold digger. So you wash yourself.
Alájọ ẹlẹ́ ó fi ríran.
Yes, ẹ jẹ́ á lajú wa sílẹ̀. Red flag, bá ti red flag, cut yourself out o, because everything is not about money, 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 no. Ṣé ẹ ti jọ jókòó, ẹ ti jọ ṣe àkẹyàwó ìgbé ayé yín níwájú, bá ṣe fẹ́ rìn, òye ọmọ tá a fẹ́ bí, bí a ṣe máa ṣe, bá a ṣe máa kọ́lé, bá a ṣe máa everything, ẹ jọ jókòó sí, ẹ bá ti jọ ń wò wá, ti mọ irú èèyàn tó fẹ́ fẹ́ nídìí nǹkan tó ń ṣẹlẹ̀ yìí pé eléyìí empty ni, torí ó lè má ní contribution kan tó níláárí nínú gbogbo ọ̀rọ̀ tá a sọ. Wàá ti mọ irú èèyàn tó jẹ́, gbogbo ó ṣe wà lókùnrin ṣe wà lóbìnrin.
ló wà lóbìnrin, Àwọn tí ò láfojúsùn kankan.
Wọn ní ẹ ti mọ̀ pé eléyìí, kí ló máa ń pa àwọn kọ̀dọ́tọ̀?
Gbèrò sọ́kọ̀.
So àmọ̀ràn mi nìyẹn, just look, look very well, look where you are going. Ṣé ẹ rí, to make it in this life with God's help, kò nira, kò nira tá a bá ti rìn ní ọ̀nà tó yẹ ká rìn, everything. I have a couple, they are working in, tí n bá sọ orúkọ, tí n bá sọ bí wọ́n ti ṣe, àwọn èèyàn lè mọ̀ wọ́n. They are collecting 30,000 naira lóṣù. Ọkọ ń gba 30, ìyàwó ń gba 30. Ṣé ẹ gbà pé wọ́n kọ́lé? Kò yà yín lẹ́nu.
Ẹ jọ̀ọ́, bóyá bí ọdún bíi mélòó?
Gbogbo ohun tí mo sọ yìí kò tí ì lè pé 10 years. Ìjọ tó wá bá mi tó ní, "Mummy, à ń kó lọlé wa," mo hug ẹ̀. Mi ò lè filẹ̀, àtọkọ àtìyàwó, mi ò lè fi wọ́n lẹ̀ because I was overwhelmed, because I know them. Ìfìmọ̀ṣọ̀kan pọ̀ ó ṣe kókó nínú ẹbí fún ìtẹ̀síwájú. Àwọn ọkùnrin àtobìnrin tó bá fẹ́ fẹ́ra wọn kán ní ìfimọ̀. Ah, I have a brother, ọkọ àbúrò ọkọ mi ni, ó marry maybe 3 years ago now, ó ti kọ́lé.
Ìyàwó náà ṣiṣẹ́ níbi kékeré kan. They put them together, wọ́n put it together and they are moving forward because they have one mind together. Kò nira sà, kò nira mà. Tá a bá ti ní ọkàn kan pẹ̀lú Ọlọ́run níwájú wa, we achieve our aim. Ẹ má jẹ́ ká bẹ̀rù.
Ẹ ṣeun lọ́pọ̀lọpọ̀.
Ìyàwó dùn.
Ẹ̀rù ò bà mí mọ́ báyìí ní àwọn àlàyé yìí. Ah, kò yí ọ ní.
Ó dáa, kò ní yé mi.
Sórí ó kó mi lọ́kàn sókè. Ìbéèrè rẹ Ìbéèrè rẹ ó kó mi láyà, ó kó mi láyà òkè.
Irú ò tiẹ̀ kò lè yé mi sẹ́.
Àmọ́ ní àlàyé tán ti ṣe yìí báyìí pé èèyàn tiẹ̀ lè bẹ̀rẹ̀ láti ibi alájọdé.
Kò yé mi o. Ṣó fẹ́ ṣe tú mi gbé ni àbí kò yé mi? Ṣó fẹ́ ṣe tú mi gbé fáwọn màdámù ni?
Ẹ̀yin ará ilé, ẹ kúkú mọ̀ pé ẹnu ríran jojú lọ, àbí bẹ́ẹ̀ kọ́?
Kò sí wàhálà.
Ẹ ṣeun àlejò wa. Nínú ọ̀rọ̀ lórí àbáyọrí ọ̀wọ́n gógó lórí ẹbí láti rí eléyìí tó ní í ṣe pẹ̀lú bí àwọn òbí bí wọ́n ṣe ní àfojúsùn ọjọ́ ọ̀la rere fún àwọn ọmọ wọn, tó sì jẹ́ pé àwọn náà ń wo sàkún bí nǹkan ṣe ń lọ lọ́wọ́lọ́wọ́ báyìí, àti pé wọn ò fẹ́ kọjá àyè ara wọn. Wọ́n sì ti wá wò ó pé bí ọwọ́ eku ti mọ ni ó ṣe fi bọ́jú, àmọ́ ó sì ní àwọn ibi tó ti ń yẹ̀ lẹ̀, ó sì ní àwọn ibi tó ti ń yẹ̀ lẹ̀. Lára àwọn ibi tó ti ń yẹ̀ lẹ̀ láti rí eléyìí tó ní ṣe pẹ̀lú pé àwọn ọmọ wọn ò lè gòkè bí ó ti rí lọ́kàn àwọn òbí. Fún àpẹẹrẹ, torí pé wọn ò ní àwọn àǹfààní kankan láti bẹ̀rẹ̀. Kí lẹ máa gbà wọ́n nímọ̀ràn pé wọ́n gbọ́dọ̀ ṣe? Torí pé ayé òde òní ni àwọn èèyàn ti ń sọ pé àfi bẹ́ẹ̀ bá mọ̀yàn, bẹ́ẹ̀ bá mọ̀yàn, bẹ́ẹ̀ bá mọ̀yàn. Ọ̀rọ̀ mímọ̀yàn mímọ̀yàn yìí sì ni ó ní í ṣe pẹ̀lú bí téèyàn bá rìn sí. Ìmọ̀ràn wo la fẹ́ gba àwọn tí àìmọ̀yàn yìí tó fẹ́ dàbí pé ó fẹ́ máa jẹ́ kí nǹkan yẹ̀ lẹ̀ fún?
Ìmọ̀ràn tí mo lè gbà àwọn òbí ni wípé àwọn ọmọ wọ̀nyẹn, let, kí ni màá sọ o, bí mo ṣe fẹ́ gbọ́rọ̀ yìí kalẹ̀ ní mi mọ̀ pé they should be intelligent ní gbogbo nǹkan tó bá ń ṣe.
Kán ní ìmọ̀ tó kúnná.
Bẹ́ẹ̀ ni sà. When you want to work níbi tán bá wọn ríṣẹ́ sí ní ìgbà yẹn, nígbà yẹn nífẹ̀ẹ́ máa díẹ̀, nígbà tán gbà wọ́n ṣiṣẹ́, ó rò pé bó bá wọn ṣiṣẹ́ yẹn, she now, ó wá lọ sọ́dọ̀ wọn pé kóun lọ dúpẹ́. He didn't do anything about it. He didn't do any, wọ́n ṣe nǹkan kan nípa ẹ̀. Wọ́n ní wípé àwọn méje ló qualify. Nígbà tán ṣiṣẹ́ yẹn tán, nígbà tán ṣe second round, ó kọ àwọn méjì, òun àti èèyàn kan. Wọ́n wá ní tani kan fún, tani kan fún. Wọ́n ṣàṣì fún òun nìyẹn ní iṣẹ́ yẹn. Èèyàn pé èèyàn kan náà dẹ̀ nídìí.
Iṣẹ́ yẹn
Bẹ́ẹ̀ ni yẹn ṣàlàyé fún nìyẹn because ó wà intelligent in all his doing.
Kéèyàn ní ìmọ̀ tó kúnná.
Kó ní ìmọ̀ Ibi tó bá fẹ́ kàwé jọ, kéèyàn ní ìmọ̀ yẹn, kó rí i pé ó kà á, ó mọ onímọ̀ tó dáa.
Ó mọ̀ dójú àmì.
Bó dẹ̀ ṣe business ló fẹ́ ṣe, ní ìmọ̀ ẹ̀ dé ojú àmì tó jẹ́ pé ẹni tó bá máa kówó lé ẹ pé, "Ah, I want to help this girl, I want to help this boy," ó máa ṣe. Ẹ gbogbo tá a bá ti ṣe, ká ní ìmọ̀ tó dára nípa rẹ̀. My husband, nígbà tó sì bẹ̀rẹ̀ iṣẹ́, kó máa ṣe coaching káàkiri, bóyá 200 kìíní kan lẹ́nìí, màmá tún bẹ̀rẹ̀ lọ́wọ́ ẹ̀ pé kí ló dé tẹ̀ ń ṣàkọ pẹ̀lú owó yín? Bó bá ṣe one hour, ó lè sọ pé tó bá mọ̀ ẹ́ ló máa gba 5,000 per hour. Fún tẹ̀lé lòun ṣe òun ní time. Máa kàn máa wò báyìí nígbà míì ni wọ́n máa ń book ẹ̀ di because ó wà intelligent nínú nǹkan tó ń ṣe. And that is what I used to tell my children: see your daddy, I may not be much as that, but at least èmi náà, I'm not like ẹniwọ̀n bá tèmi náà mọ̀ in my own business something I have it. Have intelligent. Má rò pé I just go to school, go to school, go to school. Rárá o. Have intelligent in what you are doing. Then second one, tó mo bá ti ń lọ school, ẹ jẹ́ kó ọmọ kọ́ ní skill.
Iṣẹ́ ọwọ́.
Bẹ́ẹ̀ ni sà, kó mọ níṣẹ́, ẹ jẹ́ kó kọ́ iṣẹ́ ọwọ́ kan. Àìmọye ẹni lẹ́ni tó lọ school tí ò fi school yẹn jẹun. At least ní church wa ní more than three four people, they are graduates from Adeyemi. They are not using their certificate to work. Some of them are tailor, makeup, kí ni ìkẹta tí ìkẹta ń ṣe? They are doing their and they are doing well. They are doing very very well. That is what we teach in our church. We teach those youth. Má sọ wípé òun lọ school ní skill o. You must. You must.
Ìjọba náà ń lọ ogun ẹ̀ báyìí.
You must do it ni.
Kódà àwọn àjọ àgùnbánirọ̀ gan, wọ́n ní ó ti fẹ́ di túláàsì báyìí.
You must do it.
Wọ́n gbọ́dọ̀ ṣe.
Wọ́n gbọ́dọ̀ ní skill. So by that, nígbà tó bá ń ṣe skill, bóyá ọmọ tó ti kọ́ṣẹ́ tailor, nígbà tó dẹ̀ jáde, ó dẹ̀ develop rẹ̀. Ọmọ kan, ọmọ wa kan wà lóògùn ṣe tailor, ó rán wedding gown, kò sí ní tí ò kí rán. Ọmọ kan náà wà níbẹ̀ yẹn, àyànfẹ́ ni make up. Make up, kò síbi tán tí ń pè make up kan kojú yìí ni. She is doing very well, and there are many tailors there ní church wa. They are doing very well and they are graduates.
Ẹ ṣeun lọ́pọ̀lọpọ̀.
So they should have the skill, they should have the skill. And ẹni tí téèyàn bá ti mọ̀ máa pray, bóyá Christian ni ẹ́, bóyá Muslim ni ẹ́, always pray. Pray pé àwọn ọmọ yìí kan là, Ọlọ́run ń lànà fáwọn èèyàn, àwọn Ọlọ́run gbá àwọn èèyàn lọ́wọ́ sókè dáadáa, á kàn mú ẹ jáde, á gbéràn lọ́wọ́ dìde. You should pray.
Ẹ ṣeun lọ́pọ̀lọpọ̀, àlejò wa. Inú wa dùn sí gbogbo àwọn àlàyé ìlanilọ́yẹ̀, ìṣínilétí èyí tí ẹ ti fún wa àti àwọn aráalé. Ẹ̀yin aráalé tó, mo lérò yìí pé bàbá ní fi igbá kan bọ̀kan nú, àwa náà ti rí ibi tí ó ṣeé ṣe kí a ti rí àwọn ibi tó ti dàbí ẹni pé a nílò àtúnṣe lórí bí a ti ń lọ gbogbo rẹ̀ mọ́ ìjọba lọ́rùn o. Kò sí bá ti ṣe níjó òní, ìjọba kan ló wà ńbẹ̀, iye owó ìrẹsì ò tó yìí, àpariwo náà ni. Ní ìsìn tí owó ìrẹsì ti wá lọ gerege, wọn ló tún wálẹ̀ ńsìn, a sì ń pariwo náà ni. Ìtumọ̀ eléyìí ni wípé àwa gan a nílò láti wá ọ̀nà àbáyọ lórí ọ̀rọ̀ bí ọ̀wọ́n gógó bí kò ṣe ní kó bá ìtẹ̀síwájú àti àwọn àfojúsùn tí a ní fún àwọn ẹbí wa. Ó ní àlejò wa wọ́n ti bá wa tọ̀nà wò lónìí. Ẹ ṣeun lọ́pọ̀lọpọ̀. Ẹ bá mi sọrúkọ yín fún àwọn ará ilé lẹ́ẹ̀kan sí.
Ẹ sà. Orúkọ mi ni Ìyáàfin Ayọ̀délé Esther.
Ẹ ṣeun.
Ẹ ṣeun lọ́pọ̀lọpọ̀, inú wa dùn gidi gan ni. Olúwa ṣeun.
Bímbọ́.
Yóò mọ ìyà lẹ́nu gbogbo àwọn.
Ó rí bí mo ṣe dákẹ́ tí mo ń wò ni.
Mo ti bá ọ tọ́jú àwọn àkọọ́lẹ̀ mi. Wọ́n lọ bá ẹ, wọ́n lè bá ọ kọ́sítọ́kọ́pì.
Ẹ kọ́sọ kí ló pé?
Wọ́n ṣẹ̀dá rẹ̀.
Oho, photocopy.
Ó mọ̀ pé èbó yẹn àwọn èyìnbó yẹn yé mi dáadáa.
Àpẹ̀lẹ́ yín ò ní yọsẹ́. A lò ní kálé yín sẹ́.
Wọ́n rè bá ọ ṣe ẹ̀dá rẹ̀, wọ́n fi lé ọ lọ́wọ́.
Kò sí wàhálà.
Wọ́n mọ̀ yẹ̀ wò lóòrèkóòrè.
Ó ṣeun bàbá ọmọ.
Káre.
Ìgbà ọmọ.
Bá mi dágbére fún àwọn ará ilé.
Ẹ wò ẹ̀yin ará ilé, adúpẹ́ lọ́wọ́ yín, adúpẹ́ lọ́wọ́ níyàn, adúpẹ́ lọ́wọ́ lọ́bẹ̀, àti dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin olólùfẹ́ ìkànnì Kaftan TV Yorùbá tẹ́tí darapọ̀ mọ́ wa jẹ̀gbádùn ètò tòní. A ní gbogbo pé ẹ ti bu omi ọgbọ́n mu látara ohun tí àlejò wa bá wa sọ. Bẹ́ẹ̀ ni wọ́n ti bá wa sọ̀rọ̀, kódà wọ́n ti là wá lọ́yẹ̀ nípa bí a ti lè gbé ẹbí wa ró nírú àkókò ọ̀wọ́n gógó eléyìí tí à ń kojú lọ́wọ́lọ́wọ́ báyìí. Bẹ́ẹ̀ ni wọ́n ti sọ o wípé ìfìmọ̀ṣọ̀kan àti àsọyépọ̀ ní lọ́kọ àti láya ní o, àwọn lọ́kọ láya ní láti bá ara wọn gbé léléyìí tí ó fi yẹ wọ́n. Bákan náà ni wọ́n ní ìtẹ́lọ́rùn ṣe pàtàkì. Ó yẹ ká kọ́ àwọn ọmọ wa bí wọn yóò ti ní ìtẹ́lọ́rùn pẹ̀lú ohun gbogbo tó bá fún wọn. Ọ̀rọ̀ pọ̀ tí wọ́n ti bá wa sọ, ẹ̀yin ará ilé, má jẹ́ tó ṣe àtúnyàsọ mọ́. Bí ẹ ti mọ̀ lórí ètò Káàárọ̀ Oòjíire, nǹkan báyìí náà ni a máa ń gbé wá. Mo fi àkókò yìí rọ̀ yín pé kẹ́yìn náà máa darapọ̀ mọ́ wa lójoojúmọ́ láràárọ̀. Ẹ ṣeun púpọ̀, ànírìjù báyìí lọ lórí ètò tòní. Orúkọ tèmi ò yí padà, èmi lọmọ yín, ọ̀rẹ́ yín, olólùfẹ́ yín, òrèkìlẹ́wà yín, Olúwaṣeun ọmọ Azan tẹ̀mọ̀ sí Àánú Olúwaṣeun fún mi. Eléyìí tí màá fi dìwò yí ọ̀la, ẹ̀yin ará ilé, láyọ̀ lápàdé o. Ẹ ṣeun, ó dìgbà.
Ẹ ṣeun ṣeun tí ẹ ti darapọ̀ pẹ̀lú wa lórí ètò lónìí. A dúpẹ́ pé ẹ̀yin lẹ wà ń bẹ̀ o, táwa náà fi wà ń bí. Ojú tẹ fi ń wò wá ò ní fọ́ o, bẹ́ẹ̀ ni etí tẹ fi ń gbọ́ wa kò ní di. Ǹjẹ́ títí di ìgbà mìíràn tí a tún máa pàdé lórí ètò Káàárọ̀ Oòjíire, Bímbọ́ Ògúngbè lórúkọ mi. Àdúrà mi sì ni wípé àánú Ọlọ́run, ojú rere, ìpamọ́ àti ìpèsè rẹ̀ yóò máa pọ̀ sí lórí ayé gbogbo wa ni o. Kò sì ní dáwọ́ dúró lórí ẹnikẹ́ni. Ẹ ṣeun, ẹ kú ìkàlẹ̀, ẹ kú ìbánigbétò.
Àìrí Àìná àtẹ̀gbọ́n rẹ̀.
Bójúmọ́ bá ti mọ́, olóko á mọ́kọ́, bọ́ọ̀yẹ́ bá là, olódò agbákèrèǹgbè rodò lọ pọnmi. Káàárọ̀ oòjíire bí nìyẹn Yorùbá ń kíra wọn. Káàárọ̀ oòjíire lórí ìkànnì Kaftan TV Yorùbá. Àgbà ló tó rò ó lọ, ọba ló tó yẹn irin fọn. Káàárọ̀ oòjíire àjíbùmù omi ọgbọ́n fún gbogbo tèwe tàgbà ká tó bẹ̀rẹ̀ iṣẹ́ òòjọ́ wa.
Lábala lábala laṣọ àlùbọ́sà. Abala àkọ́kọ́ labala ìròyìn ní yàjóyàjó, tí abala ọ̀rọ̀ ilẹ̀ adúláwọ̀ jẹ́ abala ẹlẹ́ẹ̀kejì, agbo amúlùúdùn labala kẹta, ìmọ̀ràn ìlera labala kẹrin, abala bó ṣe ń lọ labala tí lámèyítọ́ ìlú yóò ti wà níkàlẹ̀ láti máa yànnàná gbogbo bó ṣe ń lọ lórí ètò. Agbo àwọn òṣèré ńkọ́? Ó kù báyìí nìbọn ro. Káàárọ̀ Oòjíire bẹ̀rẹ̀ láti aago 7 sí aago 9 òwúrọ̀, wákàtí 2 gbáko láti ọjọ́ ajé Monday tó fi di ọjọ́ Ẹtì Friday. Káàárọ̀ Oòjíire, àkànṣe ètò fún gbogbo ará ìlú. Káàárọ̀ Oòjíire, àkànṣe ètò fún gbogbo ènìyàn.